بنعمته تتم الصالحات، والصلاة والسلام على الذي به ختمت الرسالات وعلى آله وأصحابه الغر الميامين. اللهم صل وسلم وبارك وارحم وترحم على نبينا ومولانا محمد وعلى آله وأصحابه ومن والاه، ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún ẹ̀kan sí gíbí ìṣe wa. Ẹ jẹ́ ká fi láwà ní àtàlùkí bá sọ pé ní AlhamduliLlahi rabbil alamin, ọba tó tún ṣe wá láàánú, ọba tó ṣe wá lóore, wá sí jẹ́ pé oore rẹ̀ òun nìkan lóore tí máa ń kalẹ̀, lóore tó complete, lóore tó máa ń pé, lóore tó máa ń perfect. Oore Ọlọ́run nìkan ló ń perfect. Bó ti wulẹ̀ kó pọ̀ tó, kìí bàjẹ́. Ṣùgbọ́n oore nǹkan mí àtàsóore tọlọ́run kìí sóore ara ayé lórò pé oore ni, ibi ni. Ó jẹ́ pé bó ti wulẹ̀ kó kéré tó náà, kò tún ní lẹ́yìn rí. Àmọ́ tó bá jẹ́ kóore tọ́lọ́run ọba àlekè ọlá, bó tilẹ̀ kó pọ̀ tó, pé à kóore ṣe pọ̀ tó, iṣẹ́ ìwà pẹ́ báyà tọ́lọ́run ni. Bó ti pọ̀ tóun náà ni yóò pẹ́ tó tó dáa tó, yóò dẹ̀ lẹ́yìn rí. Orí Ọlọ́run nìyẹn. Ó wá ṣàwà náà lóore. Inú àánú àtọ́jú tó fún wa ni pé ó ṣẹ́wà kù sórí oore tó jóore jùlọ. Ẹ̀rí kò ká mọ́nà àwọn àjọ èèyàn jẹ́ pé àfáà ní nùrọ́kìrù dùnìyànà bitamziqi dínina. Àfáà ní àwọn èèyàn kan nìyẹn, wọ́n ń hun ayé, wọ́n ń hun ayé, èyí báyé wọ́n ṣe dáa nìkan ni wọ́n ń sá torí káyé lè dá. Bitamziqi dínina, wọ́n sì fa ẹ̀sìn ya kí wọ́n lè rí aṣọ gidi wọnú ayé. Wọ́n faṣọ ẹ̀sìn, wọ́n fàyà, wọ́n sọ ẹ̀sìn wọn sí kólóbó, wọ́n sọ ẹ̀sìn wọn sí hóhò, nítorí pé kíni? Wọ́n sàlẹ̀ kí á mọ̀ wọn, wọ́n sọ sófo nítorí pé wọ́n fẹ́ lo ayé, wọ́n fẹ́ sáyé. Àsìkò táwọn sọ táà wà lọ́wọ́ yìí, àsìkò táwọn èèyàn kíná bọ ẹ̀sìn nítorí kí wọ́n lè bá àrínà rí ayé, àsìkò ńlá wà yìí ó ti wà tipẹ́, ṣùgbọ́n àsìkò tá wà lásìkò tó wá burú jáì, toró kò síbi tá àti máa rí, kò síbi tí wọ́n ti máa fẹ̀sìn ya fi tún ayé ṣe. Ó dénú mọ́sálásí, àwọn ilé ìjọsìn, ó débẹ̀. Kátó wá sọ pé bòmí tí kìí sáàyè tí wọ́n ti ń tí wọ́n lẹ Ọlọ́run mọ́, tí wọ́n ro Ọlọ́run papọ̀ mọ́, àyè tí wọ́n ro Ọlọ́run papọ̀ mọ́, ó la ti ń bá wà bí ni wọ́n ti ń fa ẹ̀sìn yá yìí. Ọlọ́run tó wá ní káwá sì ṣẹ́kù sórí àlámọ̀rí ẹ̀sìn rẹ̀, tí ó kàwákọ̀ bá wọn tí wọ́n máa fẹ̀sìn ya fi tún ayé wọn ṣe, tí wọ́n máa jálé ẹ̀sìn bọ ayé lẹ́yìn, tí wọ́n máa fi ọ̀run wọn ba ayé jẹ́, torí tí wọ́n jẹ, tí wọ́n sì bá, tí wọ́n padà jẹ́ lọ́la, àtàlẹ̀kíámà wọn, wọ́n sì bá jẹ́. Ọba tí ó kà ọmọ wọn ládúpẹ́ fún o. Àwọn náà òkú lògbà tí ò dá, ayé wa ò bàjẹ́ náà, àbí nǹkan ò sáyé tiwa náà tí ẹ bá torí wa náà, àtàwọn tí wọ́n torí ayé tí wọ́n bọ̀rún jẹ́ yìí, tí wọ́n báyé jẹ́, tí wọ́n báyé jẹ́, wọ́n tún bọ̀rún ṣe jẹ́. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìí, wọn ò tún dáa tó wá dé pé ó dáa jù wá lọ. Ẹ̀rí wọ́n pàdánù fọ̀kànbalẹ̀ ayé, wọ́n pọ̀ lówó, ìfọ̀kànbalẹ̀ sá fún wọn. Wọ́n pọ̀ lásìkí lóòótọ́, ṣùgbọ́n tá ń pè ní dùnú ó rí wọn sá. Wọ́n wá lọ ná ọ̀pọ̀lọpọ̀ owó ribiribi láti fi rẹ́rìn ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10. Ẹ̀ka àwọn márùn-ún tí wọ́n ti ń ṣe comedy show, àwọn stand-up comedy comedians, wọ́n kó wọn jọ, table for two, 2.5 million, torí pé wọ́n ti kí ni, wọ́n ti sacrifice, torí pé wọ́n survive, wọ́n sacrifice happiness wọn. Àwọn ẹ̀sẹ̀ mọ́ lọ sunwó ná ìwọ̀n bá tá a ní mọ́ wa lọ́wọ́ àfisìn tó dáa. Ọba tó fi wá sírù ipò yìí, òun la dúpẹ́ fún o. Èèyàn lè èèyàn ó súnmọ́ kéèyàn mọ́ gbọ́n mọ́ bọ́nà ò bá ṣe ìdáyà èèyàn.
Yẹla fún Ọlọ́run ọba ìta dúpẹ́ fún ọ pé àdúpẹ́ pọ̀ tó wá síbi tó wá sí. Ọlọ́run wọlá pa dúpẹ́ lórí oore yìí. Àwọn tí wọn ò dúró tì ọ́, tí wọn ò jókòó tó mọ́jẹ̀ wọn ó dáa jù lọ, mọ́jẹ̀ wọn lẹ́rọ̀ lórí apé bẹ́yẹn tẹ́ jókòó tọ́lọ́run náà nù. Ọlọ́run tẹ́ ń pariwo. Ẹnìkan kan náà, ọmọ kéékèèké kan tí ó tí yọ lójú abẹ́, sàfúnlá, tí ó tí jáde lójú ara, àwọn tó yẹ kán sì mọ́ sájẹ fún, káwọn àbá rẹ̀ sì mọ́ fún lẹ́gẹ̀ẹ́ kó máa jẹun, kó jẹ tẹ́kọ́ lọ mọ́ wẹ̀ ní òjò ń ta. Irú wọn ni wọ́n ń bọ́ social media, Facebook àtàwọn nǹkan míì. Wọ́n wà lọ sí mẹ́ẹ̀sìn, wọ́n wọ́n láwà ní sórí, wọ́n wọ́ sọ bí àwọn ẹni Ọlọ́run, wọ́n wá sọ̀rọ̀ burúkú lẹ́nu pé ẹyẹ àwọn ṣoṣo tààrà bẹ́ẹ̀ bá ṣe ẹlẹ́ ìgbéra. Wọ́n sọ pé wọ́n dó dànù Ọlọ́run, oríire ò pé lẹ́nu tí wọ́n lọ́hùn. Àwọn ọmọ kéékèèké àfáàfin ní nùrọ́pẹ́ òdùnìyànà bìtẹ̀mzí kìdínìnà, à ń torí ipa afẹ́ sáyé, a sì mú àlìkíámà wa, a sì kìnàbọ̀, a sì fáyà pẹ́rẹpẹ̀rẹ́ pẹ́rẹpẹ̀rẹ́. Ẹwà ni àtàrà jẹ náà ni àti ayé tá ń torí ẹ̀ ta la fẹ́ mọ́ ohun ta fẹ́ mọ́ rán kó lè bá dúró dédé. Ẹ̀rí kò sílẹ̀, àlìkíámà náà ó tún ti bàjẹ́, ó torí ẹdẹ ó bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, nígbò tó wá tẹ́dẹ wá lé tán, ẹ̀rẹ̀ tó síbi tó lè padà sí mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa láyé lónìí. Ọba àlekí ọlá tó ní á sì dúró báyìí, àdúgbẹ́ fún ọ ọlọ́wọ́lá ọpẹ́ bá kí Ànábì sallallahu alaihi wasallama, ẹni tó ṣàlàyé fún wa tó sì jòyè wa tá tẹ̀lé, tó jáwé pé tẹ̀lé súnà àmì sọ́lá, ìgbésẹ̀ lójú ọ̀nà rẹ̀ lèyìn òfin ní sí ayé lò pápá àsìkò tá a wáyé. Bẹ́yìn bá ti ní rìn àrìnrà, Ànábì ni ó tẹ̀lé o sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ Ànábì ní kí ni ó mójútó. Bí ò bá ti ní rìn àrìn sọnù, tí ò ní torí pé òun fẹ́ ríra rẹ̀ kó sọra rẹ̀ nù, kó wá rẹ̀ tínú ayé, súnà Ànábì ní ó múra kúkú nù o. Ó ti filẹ̀ kẹ́ mọ́ fẹ́nu fáyà tó bí ò bá fi jókòó ti gbogbo tó wù tára ayé ń pè ní nǹkan pátápátá, gbogbo ẹ̀ ní ò jẹ́ kankan mọ́. Èyí padà rí pé èbúté òfo ló já sí. Àfitẹ̀lá Ànábì nìkan sallallahu alaihi wasallam ló lè fún yàn lórí téèyàn wá. Tó wá jẹ́ bẹ́ẹ̀, ọlọ́wọ́ lápá tọrọ kẹ́gẹ́ bá Ànábì sallallahu alaihi wasallam, àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀lé, tí wọ́n tó tẹ̀lé, tó lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run sàbà san lẹ́san dáadáa. Ọlọ́run bá kẹ́ ògùn alápapọ̀, Ọlọ́run wọlá kẹ́ àwọn kókẹ́ àwọn tí wọ́n bí wa, Ọlọ́run wọlá kẹ́ àwọn òbí ni gbogbo àwọn tí wọ́n ní wọ̀ lórí wa yányán, Ọlọ́run sàbà kẹ́ wọn. Àwọn tí wọ́n ṣẹlẹ́ra táwa náà fi mọ̀ pé ojú ọ̀nà yìí lèyàn gbọ́dọ̀ jókòó sí. Bó ti wulẹ̀ ká yé ó le tó, ẹnìkankan ò gbọ́n tọ́lọ́run tó dá ayé débi tí ó wàá rò pé ọgbọ́n inú òun yóò fún òun ní tọ́lọ́run ò lè fún òun. Ẹ̀rí àwọn kan ní wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a fi mọ̀ bẹ́ẹ̀, tọ́rọ Ọlọ́run fi yé wa débẹ̀, torí parí orípa rẹ̀ lára wọn. Àwọn náà wá rí pé tí wọ́n sọ òtakò tí wọ́n ń ṣe. Àwọn náà dẹ̀ rí pé síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò dẹ̀ fàyè yìí kò fi bú wọn. Àlìkìyámọ̀ náà ó dájú pé Ọlọ́run ní fi bú wọn. Ọlọ́run kó bá san gbọ́n lẹ́san dáadáa. Àwọn náà wọ́n já padà sí bú láíláí. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́mọ́ níjẹ́jọ́, à ń ka àkọọ́lẹ̀ níbọ̀ Talbisu Iblis, satanic confusion tá a ti ń bá bẹ̀ ìrújú èṣù, àtọ̀ débi ọ̀nà oníṣẹ́ tó ń gbà confuse àwọn astrologers, pàápàá àwọn horoscopists, àwọn soothsayer, pàápàá jùlọ láàrin wọn. Ọ̀nà wo ló gbà ṣì wọ́n lọ́nà? Lóòótọ́, pàápàá jùlọ the astronauts, astrologers, wọ́n gbìyànjú, wọ́n wá ìmọ̀ nípa celestial bodies, the planets. Wọ́n gbìyànjú ẹ̀, Ọlọ́run dẹ̀ fún wọn nímọ̀ níwọ̀n bá tọ́lọ́run fẹ́ kí wọ́n mọ̀, káwa náà mọ̀. Wọ́n mọ̀, ṣùgbọ́n bí tí Èṣù ti wá lọ rí ọ̀pọ̀lọpọ̀ ló ní pé ó padà jẹ́ kí wọ́n tara nǹkan yẹ kí wọ́n sọnù. Aṣọ kí ni ìgbésẹ̀ wọn, kí ni wọ́n sọ nípa àwọn planet mẹ́sẹ̀ẹ̀sán, àti báwo ni distance wọn, àti báwo ni kọ̀ọ̀kan wọn, báwo ni wọ́n ṣe ń lọ, wọ́n ṣe ń bọ̀, èwo ló jìjù nínú wọn, the farthest láàrin wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti kí ni kilometers tó fi jìnnà sáyé, to the planet Earth. Aṣọ díẹ̀ sókè ní jẹjọ. Ọ̀nà tí ṣètọ́nù gbà wá mú wọn náà, aṣọ táwọn kan ní wọ́n sọ wípé alkawakib kọ̀dímà, pé gbogbo planet wọ̀nyí wọ́n ti wà tipẹ́, they are eternal. So wọ́n ti wà tipẹ́, wọn ò dẹ̀kẹ́ ni wọn ò ní ìpìlẹ̀, Kò sẹ́ni ẹ̀kan tó dá wọn, àwọn gangan ní kéde wọ́n tó ń dá nǹkan nínú àdánwò tó fi ṣe wọ́n nìyẹn. Bákan náà, lọ́wọ́ parí lọ́jọ́ yẹn níjẹ́jọ́, aṣàlàyé in tí wọ́n sọ pé tí wọ́n attach mọ́ àwọn planets wọ̀nyí, àwọn stars, pàápàá àwọn tí wọ́n nígbàgbọ́ wípé gbogbo àwọn ìràwọ̀ wọ̀nyí, òun ló ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé ọmọnìyàn, ó dictate kí lọmọnìyàn yóò jẹ́, yóò jẹ́ lórí ire ni, bóyá success ọmọnìyàn àbí failure rẹ̀, pé ìràwọ̀ ṣe kí ni àwọn stars wọ̀nyí wọ́n determine ẹ̀, pé nínú àwọn determinant factors làwọn planets kí ni làwọn náà wà nínú bọ́mọnìyàn ṣe ń sáyé. Ló fi jẹ́ kí wọ́n sọ wípé àwọn tá a wí yìí, wọ́n a máa sọ rẹ̀ pé an-nujumu taf'alu al-khayra wa sharra wa tu'ti wa tamna'u. Wọ́n láwọn ìràwọ̀ tẹ́ rí yẹn, àwọn stars yẹn, wọ́n a máa ṣe dáadáa, wọ́n a sì máa ṣaburú, wọ́n lè bá tèèyàn jẹ́, wọ́n lè tó tèèyàn ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀ inú ibi tó sì tún mú wọn nìyẹn. Bí wọ́n ṣe láǹfààní àti wáìmọ̀ tọ́lọ́run dẹ̀ yọ̀ǹda mọ̀ fún wọn tó tí a dẹ̀ fi mọ̀ nǹkan nípa tí ojú wa gan ò tiẹ̀ tó, wọ́n kí àṣejùbọ́ ẹ̀sùn tara rẹ̀ ó fi mú wọn. Ó rẹ̀ jẹ́ pọ́pọ̀lọpọ̀ náà lọ́lọ́run tara rẹ̀ ló ṣe ìdáyà wọn, ló padà dé lórí pé á Ọlọ́run wà lóòótọ́ tó dẹ̀ ń ṣe lọ́hùn. Àmọ́ náà tó ṣùgbọ́n àwọn tó múnú wọn rèé, wọ́n sọ wípé pàápàá àwọn horoscopists láàrin wọn, àwọn soothsayers láàrin wọn, àwọn fortune tellers, pé á ìràwọ̀ lágbájá, ìràwọ̀ tó ń wá ìràwọ̀ Jupiter ni. Ẹ̀tọ́ bá ti wá lọ́ràwọ̀ Jupiter, a kò gbọ́dọ̀ fẹ́rú obìnrin báyìí, kò gbọ́dọ̀ jẹ́rú oúnjẹ báyìí, kò gbọ́dọ̀ wọ́rú aṣọ báyìí, kò gbọ́dọ̀ gbérú ìlú báyìí, kò gbọ́dọ̀ ṣerú iṣẹ́ báyìí. Tó bá ti ń ṣe ayé rẹ̀ ó polúkúrú musu. That's their belief. Bí tó sì ti mú wọn nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Àsọ̀rọ̀ mọ́mù ṣáfẹ́ pé wọ́n tara wọn jẹ́ ni torí pé nígbà táwọn náà kìí ṣe kí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, wọ́n ti wà tipẹ́. Mọ́mù Ṣáfi'í lọ́gbẹ́ sọ pé ẹ̀ tara yín jẹ́ ni. Al-Imam Shafi'i ó ní khabarana anil munajjima anni kafirun billadhi qadatihu al-kawakibu. Ẹ sọ fún oní àwòràwọ̀ kò kan ti sẹ́. Yorùbá náà sọ pé àwòràwọ̀ sí kíni kò kan ti sẹ́, yí wòràwọ̀ ayé rẹ̀ ó sì aṣọ rẹ̀ ó sì mọ́ pọ́n, yóò sì wòràwọ̀ fẹ́lómi tí ó ní òun ló jẹ́ káyé rẹ̀ dáa torí pé òun wòràwọ̀ fún ó ní orí nǹkan jẹ́ yìí. Yorùbá lọ́bọ̀ wọn ní àwòràwọ̀ kíni kò kan ti sẹ́. Wọ́n padà padà sí pé tọ́lọ́n bá kára pé yóò nìkan lè yóò ní láyé ló bá tán, wọ́n dàgbà sọ́dọ̀ Ọlọ́run. So èsù ní tẹ́sù gbé tí wọ́n lẹ́mìlẹ̀ lẹ́yìn táwọn èèyàn fi lọ táàpù ń bẹ̀ tí wọ́n believe pé táwọn bá ti so kálukú wa lọ ń wo táwọn wí lóríṣiríṣi ọ̀nà. Àwọn ìràwọ̀ ẹ tí ń tẹ̀yẹ̀pẹ̀ wo aṣọ, ẹ tí ń wo omi, ẹ tí ń wojú, ẹ tí ń wo tẹ̀sùbà, ẹ tí ń wà tẹ́lẹwọ́ palmist lóríṣiríṣi. So àwọn wọ̀nyí ọ̀nà tó ṣùgbọ́n àmú wọn lélẹ́yìí ó gẹ́ẹ̀tì wọn. Wọ́n ní wà tó ti wà tẹ́mìnà, wọ́n ní sẹ́rí ẹ̀yìn ìràwọ̀ ó lè bùnyàn ní nǹkan sì mọ́ gba nǹkan lọ́wọ́ èèyàn. Ìràwọ̀ lè fún yẹn kó lè mọ́ fún yàn bóyá bá ti jẹ ìwọ́ rẹ̀ kò ní inú tó yẹ kó ní kò ní ẹnẹ́ pẹ̀lú star tó wù mú wáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí nature tí kọ̀ọ̀kan ní kẹlẹ́nu tí wọ́n lọ́hùn. Wọ́n ṣàlàyé bẹ́ẹ̀. Wọ́n ní kódà ìràwọ̀ tó máa ní ipa nínú mental, àwọn ní mental influence. Wọ́n máa influence kílẹ̀ ọmọnìyàn ń rò. Èyàn ó jalè ní, yóò jọ ọmọlúwàbí ni, yóò jọ ọmọkọ́mọ ni. Wọ́n ní ìràwọ̀ sí kíni yí máa ní impact inú ẹ̀. Bẹ̀rì ìràwọ̀ ní ó máa jẹ́ kéèyàn rò kúrò, a sì máa fún yàn lérò rẹ̀. So wá jẹ́ pé tí ń ṣe bí náà, wọ́n believe pé àwọn ará bí al-munajjimun pé ìràwọ̀ ló mú ìràwọ̀ rẹ̀ ló ti lọ bẹ̀. Ẹni tí ń ṣe dáadáa náà wọ́n ní kí ìràwọ̀ kí ìràwọ̀ rẹ̀ sí kí ló ti lọ bí dáadáa ẹnu tí wọ́n. Eléyìí ó ní ètò èṣù àti bó ṣe dá in tí wọ́n ní nímọ̀ tó fi mú wọn tó lọ against wọn. Àfọ̀rọ̀mọ́ ṣáà fi parí ẹ̀ ń jẹjọ, ó ní ẹ bá ń sọ fún awòràwọ̀ tó ní ìràwọ̀ tó ń rí ìràwọ̀ kìíní báyìí ni nítẹ̀dẹ̀ ṣe yóò bá ìràwọ̀ yẹn mú, ẹ gbọ́dọ̀ mọ́ sírú ẹ̀ mọ́. Ẹ sọ fún pé lọ́dí ń pa èmi ò gbá tí ń sọ gbọ́, torí pé alimun annama ka ma kana ma yakunu wa ma kana. Lẹ́yìn tí mo ti mọ̀ wípé in tó wù ó ṣẹlẹ̀ àti tí ó tún padà ṣẹlẹ̀, qada'un minal muhaimini wajibun. Ẹ̀rí ìdájọ́ Ọlọ́run ọba tó mọ gbogbo nǹkan tán ní gbogbo ẹ̀, tó jẹ́ pé bọ́lọ̀ bá kára pé yóò bá sọ pé kádàrá rẹ̀ yóò ṣẹlẹ̀, wájib rẹ̀ kó ṣẹlẹ̀. Kí wọ́n á mọ̀ àbí kí má mọ̀ kò dí lọ́wọ́. Kí ni wọ́n wá fún Mo kàn fẹ́ dára mi láàmú ni. Ìkan náà sọ pé ẹnìkan ní ìkan náà àwọn àfáà, ó ní ìfikọ̀kọ̀ pamọ́ tọ́lọ́run fi pamọ́ tí ò jẹ́ àríkọ̀kọ̀ wa, ó ní hikma tó jẹ́ pé àmọ́ díẹ̀ nú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ láàmà. The wisdom behind not knowing the unseen, ọgbọ́n wisdom tó wà lẹ́yìn ká mọ́ mọ́ tọ́lọ́run fi pamọ́ tí ò fi jẹ́ àmọ́ Ọlọ́run lọ̀pọ̀lọpọ̀ yé. Díẹ̀ tó yé wa ni pé ẹlòmíì ọjọ́ ọkú ẹ̀ ó ti kọ̀lá, yóò sì mọ̀ dábò sọ̀rọ̀ kálùmọ̀ pé wọ́n kú lọ́la ní kò ní sí nǹkan kan mọ́. Ẹ tó ti mọ̀ pé ẹ̀mí ò nígùn, wọ́n kú at 20, yóò sì ń sáré pọ̀ náà fẹ́ jẹ́ èèyàn láyé. Ẹ tó mọ̀ pé ò ní pẹ́ kú at 40 lówó kù, ẹ ti ń gbìyànjú pé à bí ẹ̀tẹ́mi ẹ̀ ogun ní sáré. Ìwọ̀n bá pé tó ṣe ló jẹ́ kó níwọ̀n bá tó nílẹ̀ láyé tó jẹ́ pé orúkọ òfin parun mọ́ láyé láyé wà tí ó ti nígbà tó kú tán. Kó dárí pé àwọn òkú nípẹ́ kú náà jáde lẹ́yìn kó máa jẹun, kó máa jí, kó máa sùn, gbàwọn ló fi kúrò láyé. So ìyẹn ní wisdom táàfin mọ́ tó pamọ́ ònìyẹn. Ẹni bá wá ń túwò ń tanra rẹ̀ jẹ ni aburú tí ó pàdé ń bẹ̀, kò tí ẹ̀sọ́ rẹ̀ tí ó pàdé ń bẹ̀, aburú ní gbogbo ẹ̀ báyìí lè ṣe jẹ́. So ọ̀nà tí ṣùgbọ́n àmú wọn òní ilé ní ṣókí ní jẹ́jọ ọ̀rọ̀ jẹ́jọ nù lẹ́ni àásùn síwájú. Àfáà ní díkìrù talbisi Iblisa ala jahidil ba'thi. Ọ̀nà wọ́n ṣètọ́nù gbà kan ló gbà dá ọ̀rọ̀ rú má àwọn tí wọ́n tako ọjọ́ kẹyìn pé wọ́n gbé wa dìde, àwọn tí wọ́n tako ìgbéǹde. Àwọn kan wà, àwọn munkirul ba'th, wọ́n tako pé ta bá kú tán àdìde, pé lẹ́yìn ikú sàárè ìníjàre tàbí ó tún dẹ̀wẹ́ pẹ́ láti jẹ́ àánú sàárè. Àti ṣàlàyé àwọn èrò yìí tẹ́lẹ̀, àti ṣàlàyé èrò àwọn àlámọ̀rẹ̀ generally sẹ́yìn táwọn afádẹ̀ kó sí argument wá tọjá mọ̀ wípé rárá o, ọlọ́gbàndé egún jẹ, ó ti kù bí èlùbọ́, ẹlòmíì gan wọ́n ti sún, ó ti jóná mọ́lé, bóò ní ó ṣe gbé dìde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn argument wọn lóṣìṣẹ́. So àwọn tí wọ́n wá tako ìgbéǹde pé ẹni bá ti kú kò pọ́lọ́ gbèǹde kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà oníṣẹ́ tọ́nù gbà dà wọn láàmú ló gbà dà nǹkan mọ́ wọn lójú tí wọn ò fi mọ̀ pé òótọ́ ni. Àfáà ní qad labbasa ala khalqin kathirin, èsù ti ṣe kí ni ó ti mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó da ọ̀rọ̀ rú mọ́ wọn lọ́wọ́. Fajahadul ba'tha, wọ́n wá tako resurrection, ìgbéǹde lẹ́yìn ikú, wọ́n ní òsì tí ń jẹ́ bẹ́ẹ̀. Wastahawalu al-i'adata ba'da al-bala ay al-maut, wọ́n tako wípé ẹ̀rù bà wọ́n, ó jọ wọ́n lójú wípé bóò ni wọ́n sì tún dára padà lẹ́yìn bàtà bá ti kú tá ti kẹ egun, tí egun wá ti kẹ fún tẹ́lọ̀mí kan jẹ́ pé yẹ̀pẹ̀ tí ebi tẹ́sí gan wọ́n ti kó kú ń bẹ̀, wọ́n ti lọ fi yẹ̀pẹ̀ ẹ̀kọ́ lé, ó ti pé lóríṣiríṣi sáyé ibòmí, wọ́n sì gbé àdìde, ó jọ wọ́n lójú. Ẹ̀rù ẹ̀dẹ̀ túnmọ̀ pé táwọn ṣe láyé yìí kọ́lọ́wọ́n gbé àǹdé kó ní àwọn ṣètò rọ́ṣẹ́ àwọn ọmọ jẹ́ òfò ya. Wọ́n ní ẹwọ́ kò sí tí já pé gbẹ̀ngẹ̀ jàre lẹ́yìn ikú ikú náà, àwọn tó ti kú àkúkú ní kankan kó wáyé nú wọn, ó ti lọ́nu. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wà qawma lahum shubhatayn, ó wá ìrújú ńláńlá méjì kan ní èṣù lò fún wọn, ète méjì, tàkúté méjì. Ihdahuma, ìkanu méjì, annahu arahum da'fa al-madda, èṣù fi hàn wọ́n pé substance wà ara wa yìí gẹ́gẹ́gẹ́gẹ́ ó weak. Àkọ́ nìyẹn pé ara wa ẹsẹ́ kéde ó weak, bá bá ti gbénú lẹ̀ nísìn, kódà bẹ́ẹ̀ bá ti kó lára èèyàn nísìn, gbogbo tó kù ti kíni yóò mọ̀ sáré bàjẹ́ ni, ẹ ní lè dúró tó sí ẹ̀mà tó wá fi pẹ́ńlẹ̀ wọ́n lọ ọjọ́ méjì mẹ́ta, nǹkan ti ṣe, yóò ti dáadáa pé ẹ̀rọ ara wa wíìkì kìí tó lè pẹ́ kó tó pẹ́ kó fi débi egun ara wa gan. Ọdún mélòó kékeré ní ó fi jẹ tí ó fi kú ẹfun tí ó kú dànù, pé nítorí náà bóò ni wọ́n ṣe wá gbérù tó ti kú dànù lẹ́yẹyọ, wọ́n ṣe gbé dìde. Ṣùgbọ́n àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì, ikhtilatul ajza'il mutafarriqa fi a'maqil ardi. Nígbò jẹ́ pé ara ṣe kí ni ara wá tí ó ti kù dànù, egun ti gbogbo ẹ̀ ti lọ lọ́tọ̀, ara ti pé yẹlẹyẹlẹ káàkiri, ó wá jẹ́ kó ráàyè wọ kọ̀fúṣẹ̀ lẹ́ẹ̀kejì wá gbé wá fún wọn. Ó ní ńgbẹ̀ tí ẹ ń sọ pé ó gbé ọ dìde, ó dàrú egun tó jẹ́ kó ti wọlẹ̀ lọ yẹ́nyẹ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ tó jò ń rọ̀, òjò ti gbá gbogbo àwọn èkúkú egun, ó ti gbá wọnú jèdò jèdò ilẹ̀ index ilẹ̀ lọ́lọ́lọ́lọ́, egun ti wọbẹ̀ lọ. Bóò ni wọ́n ṣe wá gbérù yòdè, wọ́n ṣe wá sogbo ẹ̀pọ̀ tó jẹ́ kó ti pín lórí ti yẹlẹyẹlẹ, wọ́n ṣe wá sọ́pọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan níbi tó gbẹ egun apá, egun etí, egun eyín, egun bìkan, wọ́n wà mú wọ́n wà sọ papọ̀, yóò wá dódí ẹ̀yẹ padà. Bóò ni wọ́n ṣe fẹ́ ṣe tó ṣeé ṣe?
So ó fi ọ̀nà méjì ó fi mú wọn ìyẹn ṣẹ̀pọ̀n èrò wọn lélẹ́yìn. Qalu, wọ́n ní à wa qad yakulu al-hayawanu al-hayawana, wọ́n ní ìyẹn nìkan tó kọ́, ẹja lẹja ń jẹ́ sanra, èèyàn ń jẹran. Ibi àtúmọ̀ ní ìyàbá ìdẹ́ nìsìnkàn rẹ̀ tó ń jẹ́ èèyàn ló bá tán. Sẹ́yìn tí ti jẹ́ síkùn yẹn, tí ti jẹ́ síkùn yẹn náà, wọ́n ṣe gbé ǹdé ẹ̀tùrí argument wọn. Wọ́n ní nígbà tẹ́ran tẹ́ran ń gbẹ́ran mi torí torí. Fàkífẹ́ yàtà hayyawi àádẹ́tuhu waqad haka al-Qur'an shubhatahum. Wọ́n ní bóò ní ó ṣe wá rọrùn fọ́lọ́run kó wá dárú àwọn ẹ̀dá yẹn padà. Ẹ̀rí ẹni ẹran tí ẹni tí bóyá àwọn síbá ìkòkò ti jẹ tán, ẹni ẹkùn jẹ, ẹni tí kìnnì ń pa jẹ, ẹni tó yàn gan jẹ ní abáyédé ìyẹn ti káwọn tí ń jẹ èèyàn nísìn. Ẹ̀jẹ́ ti pín. Ọlọ́run kò foríjì wọn lú ní o. Ah, ẹlòmí ìkẹsẹ̀ ẹni kẹsẹ̀ ẹlòmí jòdì ó ti jẹ́ kẹsẹ̀ èèyàn, ẹlòmí nǹkan tó ti jẹ iṣẹ́ èèyàn kan. Ebe nìkan ní sọ̀rọ̀ ní òní ní sọ fún kan náà àwọn ọ̀rẹ́ àwọn àfáà wa wípé níjọ́ Jímọ̀ wọ́n kí Jímọ̀ fún wọn tán níbẹ̀. Ìwọ́n sọ fún wọn pé ẹnìkan sì wá bóò nígbà ká tó wá káà tó wá kí Jímọ̀ tó ti ń gbé yín káà ti kó yí o. Ìwọ́n sọ fóun wípé sẹ́ni bí tí àwọn àfáà tó nú o, àwọn ẹni Ọlọ́run táàrọ̀ tàbọ́ Ọlọ́run ń gbẹ̀mọ́ ìbólókùtà ti bọ́ Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run ẹ dákun. Ya ulama ad-dini ya milhal baladi ma yuslihul milha idhal milhu fasadi. Ẹ dákun, bí ró bàbá jẹ́ wọ́n ni ẹ fi yọ sí, àtàbàjẹ́ fi yọ díẹ̀ sí, iyọ̀ gan fún ẹ tí wọ́n fẹ́ dògún kí ni wọ́n fi sí. Ìlàlùmọ́ ìyẹ́sà mọ́ ìyẹ̀gúsù bí luqmatin, ẹni àtàbà sápá lórí wọ́n ní kí ni kó sáré mú mi sí. Ìlà àyìnà yẹ́sà mọ́ ìyẹ̀gúsù bí máa ẹ̀, ẹni bá jẹ́ kó omi pa lórí kí ni wọ́n ní ó ṣe? Àfi kó ṣe sùúrù lókù, ẹsẹ̀ sùúrù. Ṣé wọ́n ní ó mú kí ni wọ́n ní ó mú lé? Ṣé wọ́n ní ó mú wàrà ní? Ẹbí tá ti bọ́lọ̀ àtẹ́lẹ́ fọ́lọ́ àwọn òsọpá yóò nígun tẹ́lẹ̀, ayé ti ya wèrè ti pẹ́. Àdúníyà dìdáadí afọ́ntà àlímù bàdúmọ̀ bàyàbà, ó ní ayé wulẹ̀ burú tẹ́lẹ̀, ó ní ayé fún àìbẹ́sẹ̀ wo àdúníyà dìdáadí, ayé kẹsẹ̀ wáyé burú, ayé dátù sọ́lá, ayé ayé tó dáa ni, ṣùgbọ́n bàdúmọ̀ bàyàbà, àwọn tí ń bẹnú ẹ̀ ló sayé dogun. Àwọn èèyàn ayé ló bayé jẹ́, láyé wá di àyè káyè fẹ̀rẹ̀ tí ń gbẹ́rẹ̀ inú tó fàánù táìmù ìdàkúdà. So tipẹ́tipẹ́ láyé tí àwọn èèyàn tí wá bá ayé jẹ́ tipẹ́tipẹ́. Ọlọ́run kí wọ́n balẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá jẹ́ ni wọ́n ti ń bà á jẹ́ tipẹ́, wọ́n ti ń sọ tipẹ́tipẹ́ tipẹ́ tipẹ́. Látúnṣe fífil àrùbí ba'da islahiha, a jẹ́ pé wọ́n ti kọ́ bá jẹ́ tẹ́lẹ̀, tọ́lọ́run ti ní káwọn níbi Ọlọ́run wá tún ṣe. Ìwọ́n kìlọ̀ pé látúnṣe fífil àrùbí o, ẹmọ́ tún bá yé jẹ́ mọ́ o, ba'da islahiha, lẹ́gbàá tọ́lọ́run ti ní kíni láti tọ́lọ́run ti náà ti kíni tí wọ́n ti wá tún ṣe, tí wọ́n ti rìfọ́ọ̀mù ayé, ẹmọ́ tún bàjẹ́ pé ẹmọ́ dàgbà sí wọ́n ti bàjẹ́ tẹ́lẹ̀ mọ́. Ayé ìgbà kan wọ́n bàjẹ́ tẹ́lẹ̀ náà, àwọn ọ̀tọ́lọ́run torí ẹ̀gbá àwọn àfá Ọlọ́run kalẹ̀ tàbí gba lẹ́ni Ọlọ́run tẹ́ fi ń já àfá, òun náà ní pẹ́ ń táyé ṣe náà. Ara ayé bí ó ṣe máa ṣe náà ni wọ́n ń ṣe o. Ẹ̀yin lẹ́ máa mú wọn lọ́wọ́ kù níbi aburú lọ síbi dáadáa. Ẹwà tó díkẹ́ yìí náà fẹ́ jẹ́ tẹ́tẹ́ fẹ́ jẹ́, ẹ sì kúò níbi ìtọ́lọ́ ń gbé fún yín, ẹ sì gbà sẹ́mẹ̀tì lọ́wọ́ ṣẹ̀tọ́ọ̀nù, ẹgbàṣẹ́ lọ́wọ́ èṣù, ẹ wá múra sí kankankan. Ìbáyé kó bá sí múra sí sí Ọlọ́run nu. Wàlà an alàlẹ̀ ilmi sọ̀núhù sọ́nàhù, ká ní bẹ́ẹ̀ ṣe mójútó èsù tẹ́ ń jorí ajá, jorí ẹran, jorí ìkòkò, jorí àjànú, jorí irinwin, jorí èèyàn, jojú èèyàn, jẹ́sẹ̀ èèyàn lẹ́bá mójútó Ọlọ́run jẹ́ tẹ́ ẹ̀ ní débẹ̀ Ọlọ́run tó dáyé lóhun tipẹ́tipẹ́. Ṣébí tó di pé mójútó ìwọ̀ ẹ̀kọ́, ìwọ̀ ọmọ náà ló di pé ẹ̀ ń pọ́ Ọlọ́run ní ọ̀dá yín ẹnu yín, ó di pé ẹnu yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yà wò pé ńgbà bá pàṣẹ tàṣí ìbáṣẹ, ó ti rò pé àwọn àbá jò ní tó jẹ́ pé fara gbolẹ̀ fọ́lọ́run, tọ́lọ́run yọ̀ǹda àṣẹ ńlá fún wọn tí wọn ò ní sọ̀rọ̀ kọ́lọ́run mọ́ sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Àwọn ìyẹn Ó wà rò pé bọ́mọ àwọn kìrìlà wa náà a máa dábìrà bí àwọn bàbá wa. Bàbá dáhùn bó ṣe pọ̀ tó ní nǹkan bèèrè pélé wọn dà, mọ́tò wọn dà, ẹ̀yọ́nà ẹ̀sìn wọn dà, wọn ò ní pàṣẹ ṣe pọ̀ tó lẹ́nu wọn. Ẹgbẹ́ nǹkan wọ́n náà pé Ọlọ́run gbogbo Ìbàdàn jogún ẹ̀ fún mi, yóò jogún ẹ̀ fún ọjọ́ náà. Ṣùgbọ́n wọn ò béèrè ìtọ́lọ́run náà wọn ni wọ́n dúró tì. Ọlọ́run ò ní káwà ọmọ níyàn ìwọ̀n bá tá jẹ́ yín fún wa, àmọ́ ìbàjẹ́ ayé ní kí ni Ọlọ́run ní kí ni Ọlọ́run ní àfọ́dà. Wọ́n ni òun náà fẹ́ máa pàṣẹ bí àwọn bá rẹ̀. Ó ti wá parí ẹ̀ méjì, ó rí pé n tó ń sọ òrí bẹ́ẹ̀ mọ́. Ẹwọ jáde, kí ní ó dà pé kí ní ó ṣe, ó dà pé àwọn bá gan bóyá mú nǹkan mọ́, ó wá ó dèyàn kéèyàn, ó wá mọ́ ní ìsùpọ̀n. Àwọn amútó bá mú owó tí fi ń ṣe nǹkan lásán ìṣẹ́wó kẹ́kẹ́, kó jẹ́ pé wọ́n sàárà níbi tí ń ṣàdúrà sí, àdúrà yóò ti gbà tipẹ́ tipẹ́ tipẹ́, àṣẹ ti dẹnu rẹ̀. Torí náà àfáà wa ní báwọn ṣe wá ń bọ̀ ń jímọ̀ lónìí bí ó ti lọ́nu ẹni á bò nílé nínú àti ẹ̀pá àwọn àfáà, kódà táwọn èèyàn tó mọ̀ pá àfáà ni, tó tẹ́sẹ̀ pé bóyá àfáà nù fámílì, àfáà ọkọ àti àfáà ọkọ ìyàwó rẹ̀ nìkan ni, àfáà táwọn èèyàn mọ̀ pá àfáà ni tó gbajúmọ̀. Ó ní ẹwà tọ̀ àfáà ẹni nílé òní ilé ìjáfi kan ara wa o, káfí mọ̀ ara wa o, ìmọ̀ ara wa ó dà káfí àwọn àṣírí ara wa. Àfáà bá ní tọ̀ ẹ̀dẹ́ sì ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run kẹ́ pọ̀ lábala àtayí, Ọlọ́run kẹ́ gan. Bọ́lọ́run ṣe wá kẹ́ tó kò mọ ewé àjọba ní kò sí kíni lójú ọ̀nà, kò sí kan mímọ̀ kéwò, kódà kò kàwé. Ìmọ̀ lọ Italy, lọ UK, bí ẹ lọ sí kìíní ni lẹ́yìn bí akẹ́yàn kan lọ, bí akẹ́yàn sí é gbogbo lọ kó sáré bọ̀, mọ̀sàwọn lọ máa dé ní kíní bí sẹ́mọ́ ń lọ́nu, bí ẹni lọ sẹ́yìn kù lé mẹ́yìn. Kò mọ ewé àjẹ́ òbàlẹ̀. Ẹ̀ntán ẹni àwọn òkè bọ́lọ̀ ṣe kẹ́ tó yìí, ẹni tó wá bá wọn pé ó ti jẹ́ òṣìṣì nǹkan, ẹjá fi kan ara wa. Àfáà bá ń tọ̀ ẹ̀yẹ mọ́ àyà báyìí nù Kùránì, tẹbá ti sàwẹ́ báyìí sá nígbà ayé báyìí, nígbà ayé báyìí, Ọlọ́run ti gbà. Súrọ̀ báyìí, tẹbá ṣe báyìí, tẹbá ṣe báyìí, àdúrà ti gbà. Ó wá ní àfáà tó máa sọ sáfọ́ lẹ́rán sáà ń wò pé ẹ bá mi lọ ní àfẹ́ ẹja ẹbọ́ lẹ́m̀bẹ́ jàre, kí lẹ́ ń sọ yìí? Ní kí lẹ́ ń sọ pé ṣe ń tẹ́ sí tẹ́bí títẹ̀ dáyé àwọn láìláìláìláìláìláìláìláì ayé Kùránì gìní kan àsúnlá ṣe ń tẹ́ sí tẹ́bí títẹ̀ dáyé ẹmọ́ tẹ́ bó ṣe wà ẹmọ́ tán o, ọmọ nílò náà ó sọ ọmọ ta o. Kóòn tó débì ó ti jẹsẹ́ lórí 201 lónìí. Kẹ́lẹ̀mọ̀ pé inú kẹ́kọ̀ọ́ bọ́s the brain, kẹ́lẹ̀mọ̀ pé ó ti jẹ́sẹ́ lórí 201, kìí sórí ọ̀bọ̀ o, orí ọ̀bọ̀ tí ẹ̀kú wọ́n jẹ́ orí èèyàn lọ nísìn náà, kìí sórí ọ̀bọ̀ fa ìdásọ̀ tí pẹ́ o, kìí ṣe tó pẹ́, kìí ṣe nǹkan ọdún kan o, kìí sùn mẹ́fà o. Ẹjọ́ torí Ọlọ́run, Ọlọ́run kó ṣàánú wa. So làwọn èèyàn náà fi sọ wípé nígbà tí èèyàn gan ti ń jẹ́ èèyàn nísìn, ṣé ẹni tí ẹ ti á gbé mi tí ẹ ti mú egun ẹ̀ tí ẹ ti fi egun ẹ̀ tí tàbí fi fọ́kọ̀ mú, Ọlọ́run ó sì wá gbérú ẹnìyẹn dìde ní tó rú àwọn lójú náà. Bẹ́ẹ̀ ni Kùránì ti wá ṣàlàyé èèyàn lẹ̀ ìrújú wọn. Ọlọ́run ní aya'idukum annakum idha mittum wa kuntum turaba wa 'idhama annakum mukhrajun ayhata ayhata lima tu'adun. Wọ́n ní àwọn kèfèrí ní bá wọ́n fẹ́ sí ẹ̀yẹ́nu, àwọn àbúra wọn léèrè nígbàtí kíni tó ṣe Ọlọ́run ṣe wà sí fún wọn pé à bẹ́ẹ̀ bá kú lẹ́yìn ikú sàárè ìtẹ́sọ náà nǹkan kú pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí almautu ashaddu mimma qablahu, ó burú jù tó sáájú ẹ̀ lọ, ó ti filẹ̀ kí nǹkan síyàn tó le tó ìjẹ́ ìnira kú ju ogbó tó kò máa sèyàn ládẹ́wò láyé lọ. Ẹni bí nira kú bá ti dé, ẹni tí ń sèyàn yóò gbàgbé ẹ̀. Ikú le ju tó sáájú ikú lọ, àmọ́ ahwanu mimma ba'dahu, in tó tẹ̀lé ikú ṣe kíni ó burú jù kú fúnra ẹ̀ lọ, bí kú ṣe lé tó. Wọ́n ni ẹ̀ àwọn sọ fúnra pé ṣé kò mọ́ àyàrídùkùn, ṣé kò mọ́ sọ fún yín, kò mọ́ sàdé fún yín wípé annakum idha mittum, pé tẹ́ bá kú tán, wa kuntum ẹ̀rì tùrọ̀ bá ń tẹ́ ti wá di èpẹ̀, wà ìzọ́mọ́ tẹ́ ti dé egun tí ń kú ẹ fún, Annakum mukhrajun, pé wọ́n padà wá gbé ìdìde. Sí sọ fún iná nù? Wọ́n ni tí sọ náà nù, wọ́n sì ń ṣe náà nù. Wọ́n ni àìháta àìháta lima tu'adun báwùdà ìdí wí kò ṣeéṣe, kò lè ṣẹlẹ̀. Egun tó ti kù, tó ti ẹkùn yóò àgbèǹde, kò ṣeéṣe yàrá, kò possible, tí ò possible lẹ́mọ́ lẹ́sọ. Irọ́ ní ń pa, kò mọ́ tí ń sọ ni. Àdéhùn tí ń ṣe fún yín pé lẹ́yìn ikú wọ́n gbé ìdìde, irọ́ gbáà ni, wọ́n lè gbé àǹdè mọ́, tá a ti kẹ́ fún, tá a ti di yẹ̀pẹ̀, tá a ti yẹ̀pẹ̀ ti di bákan náà, tó ti fi yẹ̀pẹ̀ lómi kọ́lé. Wọ́n ní òṣèṣe, wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní tí wọ́n sọnù sọ́tù mọ̀ nínú àyà 35 to 36. Bákan náà Ọlọ́run sọ náà pé àyíza dalalna fil ardi àìnà lafi khalqin jadid. Wọ́n ní wọ́n sọ wọ́n bèèrè ọ̀rọ̀ pé ìwà nẹ́bí wà gbẹ́jọ́ sọ pé àdì àdàbákú tó gbé àǹdé sọ ọmọ tó sọ sá sí lẹ́yìn ìgbà tá bá sọ̀rọ̀ tán tára wá ti sọ̀rọ̀ sínú yẹ̀pẹ̀, tí egun ẹlòmíì gan tó ti rìnrìn àjò ọlọ́lọ́mọ kìlómítà tó ti rìn, tó ti kó olú ìlọlú bòmíì, tí wọ́n ti gbọ́n yẹ̀pẹ̀ láti lọ gbọ́n tẹ́tẹ́ ti bódò lọ gangan, tí egun ti sọnù táàrí mọ́, Ọlọ́run tún wá gbé wa dìde ní ẹ̀dá tuntun bí. Tó ṣe ìsìnkúrò bẹ̀ wọ́n ni àà so ṣe é ṣe sáà ilé strange o, kò lè ṣe é ṣe o. Wọ́n sọ bẹ́ẹ̀ nítorí olójú náà ni, nítorí olójú náà. So kódà fún ẹni wàhálà kana mazhab aksar al-jahiliya qala qailuhum, wọ́n ní eléyìí òun ni ojú ọ̀nà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Ọlọ́run ṣe wáàsí fún kó tó di pé kí ni wọ́n gba ẹ̀sìn. Ẹ̀rí àwọn kọtùkọ́ náà bí dìde ó jíṣẹ́ fún wọn, ìta àwọn sọ tí wọ́n nìyẹn mẹ́tọ̀ ọ̀tọ̀ ọ̀nà tá mọ́ gbáàrin nìyẹn pé kò sí tí jáàlì kí a máa járe lẹ́yìn ikú sáré lókù ayé ní jẹjẹ. So kódà àwọn sọ wípé wọ́n ni yukhbiruna ar-rasulu, ẹ̀rí pé bí ansa nahya wa kayfa hayatu wasda'i wa hami, wa kayfa hayatu wasda'i wa hami. Wọ́n ní yukhbiruna ar-rasulu wa yukhbiruna ar-rasulu bí ansa nahya. Wọ́n ní ànábì tí wọ́n sọ fún ànábì yẹn, ànábì náà bá sọ sọ́lá ní máa ń sọ fún wa wípé bí ansa nahya, wọ́n padà gbé wa dìde, àtò dìde lẹ́gbà tàbá kú tán. Wọ́n ní wa kayfa hayatu asda'i wa hami, bó ní eegun tó ti kù sínú sàárè tó ti fọ́n káàkiri ayé tó ti kẹfú, ẹlòmíì ti kú láti 3,000 years ago, 20,000 years ago, a ní 2022 nísìn. Ẹ̀rí lẹ́yìn ìgbà tí èèyàn Christian era nù péré BC, àwọn èyí tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún ló jẹ́ before Christ ó lọ rẹpẹtẹ. Àwọn kan ti kú láti gbà wọn, sáwọn náà tó jẹ́ pé kí wọ́n ti kú náà sí ìdára mi sọ ni pé Ọlọ́run ṣe kí ni Ọlọ́run egun òdìdẹ náà. Àà wọ́n máa parọ́ fún wa máa kódà àbúlé àlá ẹ̀rí ìmọ̀ ń sọ wípé hayatun thumma mautun thumma ba'thun hadithu khurafatin ya umma amri, hadithu khurafatin ya umma amri. Tó wá fẹ́ ṣe yẹ̀yẹ́ àbúlé àlá, tó wá fẹ́ ṣe yẹ̀yẹ́ nù, yóò ṣe yẹ̀yẹ́ nù, fẹ́fọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ lẹ́nu tiẹ̀, yóò ní gbogbo ọ̀rọ̀ bí sọ yẹ pé bàbá láyé tán ẹ̀sùn mọ̀mọ́ tún àpàdà wá padà kú, fún mọ̀ bá fún tàbá kú tán wọ́n tún wá gbé àdé lẹ́yìn ẹ̀. Gbogbo ìyẹn àlọ́ àpamọ́ ní ó hadith kọ̀rọ̀ àlọ́ àpamọ́ lásán lànàbí sọ fún yín. Yíò àtọ́ sọ ara lẹ̀ pé ìyẹn mọ̀ àmúrì àbí tí mo sọ kò yí ọ ń fọ̀rọ̀ Ọlọ́run sáwẹ́wà ní ó sì ẹ̀yẹ náà níbi tí mo gbà wọ́n kéde pé lẹ́yìn ikú à ń dé. So inú àwọn ọ̀rọ̀ tí ṣùgbọ́n àmú àwọn nìkan méjì yẹn, ara wá wíìkì kìí pẹ́ jẹrà. Ẹ̀ẹ̀kejì ni pé sẹ́yìn tó ti wájà tó ti rá mọ́nú lẹ̀, ẹ̀ tó jóná, ẹ̀ tó bómi lọ náà, bóò ni wọ́n sì wá gbé dìde? Problem tí kìíní èyí tí wọ́n ní nìyẹn. Àfáàní wal jawabu an shubhatihim al-ula, ṣe rí rújú àkọ́kọ́ wípé ara wa ó kú wíìkì náà, lẹ́yìn bá kú ní ìsìn náà ni ó máa jẹrà ẹ̀. Kátà sọ pé tó bá ti wá lọ gbẹ̀rẹ̀ lẹ́yìn ọgọ́rùn kan lẹ́yìn ikú rẹ̀, ọgọ́rùn ọdún ti kọjá, tí wọ́n ti kọjá lẹ́yìn ẹ̀, yóò ṣe dé lẹ́yìn ikú rẹ̀ mọ́. Wọ́n ní a ní pé anna dọ́fàl mọ́dẹ̀ tó fi sáà ní wọ́wọ́ turab. Wọ́n nítorí pé ara wíìkì tó bá gbé wa sínú yẹ̀pẹ̀ tán, para ó tẹ̀ jẹrà tán máa ń sọ yẹn. Wọ́n ní yadfa'u kaunu al-bidaya, wọ́n ní in tó tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́, in tó tako tí wọ́n sọ pé tára bá jẹ́ àtẹ́kọ̀ọ́ ní kò sí bá ìfẹ́ ṣe mọ́, a lè padà di alàyè mọ́, ni pé ṣé wọn ò wò ìpìlẹ̀ wa ní ìpìlẹ̀ wa gẹ́gẹ́gẹ́ bá ṣe bẹ̀rẹ̀ ayé mìíràn Adam a sígbà kankan rí, tẹ́lẹ̀. Ìgbà kan ní òsí tí ń jáyé pàpà, kò sí èèyàn kan tí ń gbénú ẹ̀. Èmi àtẹ̀yìn náà à sí ìgbà kan, bàbá tó bá wọn ò sí ìgbà kan, wọn ò ti wà rí. Níjọ́ tí Ọlọ́run fẹ́ mú wọn máa bẹ, ó wá wọn jáde mẹ́rin lọ́pọ̀fà láti inú àtọ̀ ara bàbá bàbá wa. Àtọ̀ mọ́kànlélá wà mú búgọ̀, ó wá ní kí àtọ̀ yẹn kó ṣe kí ni kọ́kọ́ máa di ẹ̀jẹ̀ tó kí, láti pé ẹ̀jẹ̀ tó kí, ẹ̀jẹ̀ tó kí, ẹ̀jẹ̀ tó kí sí kí ni ń di bá sí ẹran. Ọlọ́run àtàrà rẹ̀ dá ogbón tó kù ní ara wa tó fẹ́ dípa wá pé bá ṣe pé yìí. Ọba tó ṣe ìpìlẹ̀ bó ṣe le tó, níjọ́ tọ́lọ́run fẹ́ dá wa àti ní fọ́ọ̀mù rárá, ọkùnrin ló fẹ́ jẹ́ ni, obìnrin ló fẹ́ jẹ́ ni, èèyàn sí kí ni kò ní fọ́ọ̀mù tá a jẹ́, ẹnìkan kò lè sọ. Nísìn ẹni ó bá mọ bàbá wa Adébísí Adétúnjí rádà sẹ́bẹ̀ náà ni kábíyèsí tó kúnjó ní, ẹni bá mọ̀ wọ́n nísìn píkṣọ̀ bí wọ́n ṣe rí, kódà bí wọ́n ṣe kú, yóò mọ̀ bẹ́ ní kíni nínú orí ẹ̀. Ṣùgbọ́n ní tá ọmọ tá àti ìbí, kíni píkṣọ̀ rẹ̀, ọkùnrin àbóbìnrin, bóò ló ṣe rí náà? Àìwá sí ní Ọlọ́run ti mú wa láwá bẹ ẹ wá ní láti wá padà àti bẹ báyìí, ó wá pa wá tán, kó wá gbé àbáwá yẹn dìde padà, òun ló wá di wàhálà fọ́lọ́run. Ìyìn ó sì á lè ìwọ́tọ̀ ti ní fọ́ọ̀mù ọ̀rẹ́dì tó jẹ́ pé àwọn èèyàn lè yà fọ́tò rẹ̀ tí wọ́n gbé wá, táwọn èèyàn mọ̀ pé fọ́tò lágbájá nù, àwọn tí wọn ò mọ̀ wọ́n mọ̀ pé bí lágbájá ṣe rí rèé pé lọ́wọ́ tẹ́ wọ́n dákùnrin ìyá aláàpọ̀ aláàpọ̀ tó ti ní píkṣọ̀ sọ́lọ́run tó mú ọjọ́ tó nígbà tó mú fún ọláwòrán kò wá ní padà bí ọ̀ǹdẹ mọ́ lẹ́yìn ìgbà ibo lóhùn tẹ́gùn rẹ̀ ìbá lọ láyé tọ́lọ̀ ò ní wá jáde, ṣébò ló dá ọ yóò ṣe nílá eléyìí. Òlàwọ̀ ní thumma aslu adamijin wa huwa Adam, ìpìlẹ̀ ọmọ Adama, pápá báláwa Adama onímẹ́ntò rọ́bí yẹ̀pẹ̀ gan ní ẹbí dáwà náà, káwá kọ́ yẹ̀pẹ̀, káwá rí káàrò mọ́ yẹ̀pẹ̀, wọ́n túnmọ̀ sí pé kíni àwà nípa ọlọ́wà nípa àwọn ìtàkọ̀ wá níbùwà jáde mọ́. Nígbà tó fẹ́ mú Adama wá kò sí tí ń jẹ́ Adama ìjọ náà, wọ́n kàn bú yẹ̀pẹ̀, wọ́n dẹ̀ ń dá bó ṣe rí ó dẹ̀ ní tó dà, ó ti wá ní fọ́ọ̀mù ọ̀rẹ́dì, ó wá padà kó wá di yẹ̀pẹ̀ tá ti mú ká wá mú padà pé kọ́ tún máa jẹ́ èèyàn bó ṣe rí tẹ́lẹ̀ só lọ́lọ́run láàjẹ̀ mọ́. Àìrónú jinlẹ̀ ní kásọpọ́ lọ́wọ́n ní gbé àdìde mọ́, kásọpẹ́ lẹ́yìn ikú sàárè nìkan ló kù, ìdíbẹ̀ lẹ́yìn ọ̀fàjòjì lọ. Wọ́n ní ohun tá a wí pé lam yakhluq shay'an mustahsana illa min madatin sakhifa fa innahu akhraja hadha al-adami min nutfa. Wọ́n ní ẹwọ́ lọ́n taari kò sí kí ní kàtọ́lọ̀ ọba àlekè ọlá dá tí ò níbi kàtẹ́kẹ́ni tó ti dá. Babaláwa wá dámà ó bu yẹ̀pẹ̀ dá, àwa tó wá tara rẹ̀ dá ó wá dá láti kí ni omi lọ́gbọ́lọ́gbọ́ àtọ̀ ní wọ́n fi ń dáwà tó kù nínú àwọn ọmọdé Ádámà alayhi salam. So ọba tá a wá wí Ọlọ́run tó ṣe léyìí, wọ́n ní àpèjẹ́ tó àyíká míì wọ́n ní pé àwọn èèyàn ló wàtàwùs minal bayda, Ọlọ́run fẹ́ dá ẹyẹ ọ̀kín, mo ló ti dá ẹyin àti ogun rẹ̀ ẹyẹ pátá. Nígbàtí bàbá ìyá rẹ̀ bá yí ẹyin sékíní, nígbà bá di kó sàbálẹ̀ yóò wá pa sékíní, yóò dẹ̀ yóò sì máa jẹ́ èèyàn. Ṣé kò sínú ẹyin tí kìí, ṣé kò sínú ẹyẹ tí kìí yé rárá tó sì máa bímọ ni? Ọlọ́run ó ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí natural law pé bàbá máa bí èèyàn ibi àtọ̀ ni ó jẹ́. Sọ́lọ́run tí wá dáyàn tí wọ́n ò fi àtọ̀ bí, ṣé kò ti dá Ádámọ̀ tó dáadáa bàbá níyà rẹ̀, ó dá Ádámọ̀ ni. Ìsá tó dá tàbí bàbá àti ẹ̀ àtọ̀wò ní ẹ̀fí bí ọlá Ọlọ́run. Ó tún fi hàn wá pé àpẹẹlẹ gan ni pé ẹnìkan fẹ́ yí kíníkan dẹ́nìkan bá wọ́n fẹ́ dá nǹkan táì ní sọ pé pìlẹ̀ kan rẹ̀ á da ọba tó lágbára àti ṣe bẹ́ẹ̀ kò wá ní gbé àdìde, kò wá ní gbé àdìde. Ìtàn ẹni jẹ gbáà òǹlẹ̀lẹ̀ ń gbọ́ náà fẹ́ dá àwọn ẹyẹ wọ̀nyẹ, ṣé àmọ̀pẹ́ yẹ kẹ́nẹ́kẹ́nẹ́ yìí yé yín? Kẹ́nẹ́kẹ́nẹ́ kì í kúkú yí ẹyin, yóò kẹ́ máa lọ bàkẹ̀bàkẹ̀ bá ti rẹ́ ẹyin adìyẹ ẹyin ẹyẹ míì òní ó bà lé, ó bá ti bà lé níwọ̀n bá ti tó bà lé yóò sì fò lọ. Nígbà táyẹ tó lé ẹyin tó bá fẹ́ tó bá sàbálẹ̀ tó bá fẹ́ pa ẹyin yẹn, kẹ́nẹ́kẹ́nẹ́ ó jáde nínú àwọn ẹyin yẹn. Sọba tó ṣe bẹ́ẹ̀ ni ò ní gbé àdìde. Kí la fẹ́ kọ́ lọ́n sínú àti kí ara wọ́n la fẹ́ kọ́ lọ́n dá fún wa táà fi mọ̀ pọ́ Ọlọ́run ọba tó dá wa ni Tí ń bọ́ wa ni òun ni ó pa wá, ó bá sì pàtó yóò tún gbé àndé, yóò bẹ̀rẹ̀ tá a bá sọ lẹ́yìn lọ́wọ́ wa, yóò wá fún alẹ́sàn náà àbálẹ̀ jẹ́ náà. Kí lókù tó yẹ kó ṣe fún wa táàfì gbà bẹ́ẹ̀ táàfì gbà tí ó ti ṣe táàfì wá gbà fọ́lọ́n bẹ́ẹ̀? Kí la fẹ́ kọ́lọ́n ṣe tí ó ti ṣe? Ọlọ́run fẹ́ràn wa, àwọn la fẹ́ràn ara wa. Afáà ní bákan náà pé kódà ẹ lọ gbogbo àwọn tọ́lọ̀ ń dá àwọn grains, gbogbo tó jẹ́ nǹkan green green, àwọn ewéko, níbo ló ti dá? Ó níbi seed gíní tó fi dá wọn. Ó ti yé ẹ̀fọ́, ó ní ẹ̀fọ́ kìíní ẹ̀fọ́, ewédú, ẹ̀fọ́ kìíní ewédú, gbogbo ẹ̀ ní kíni ló ní ìpìlẹ̀ tó fi dá wọn. Ṣé tó ti nípìlẹ̀, bó bá wá kú àtúnwá ní mo jáde mọ́, ó sì á lè kò lè fọ́lọ́hun ojú àwa ló jọ lójú ẹnu àwọn èèyàn wọ̀nyí. Afáàní fanadharu yambagi an yakuna ila quwwatil fa'il wa qudratihi la ila da'fil mawadi. Afáàní tá wòye sí òun lágbára ẹnikẹ́ni ẹni tí ń dá wa dẹ́dà, agbára Ọlọ́run fúnra rẹ̀, kìí ṣe ìkọlẹ̀ àwa ẹ̀dá tí ó dá rárá. Ẹni tó dá wa níjọ́ tá sí òun láwọn pé ọba tó lágbára mà ní kí lágbára rẹ̀ wà káná? Kò sí, kò sí. Wa bin nadari ila qudratihi yahsulu jawabu shubhati thaniya. Bákan náà, tá bá wò ìsagbára Ọlọ́run láfi dáhùn ìbéèrè, láfi dáhùn ìrújú ṣètọ́nù ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní ṣe gbogbo àtà tí wá kù tá ti di yẹ̀pẹ̀ tá ti fọ́n tá ti wọnú òjìjì ní ìgúnlẹ̀ lọ, bó ni wọ́n ṣe pa wá pọ̀, ó sì kó wa jọ? Agbára Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Àfáà ní àfáà fún alápèjúwe, ó ní súnmà láì kásọ pé agbára Ọlọ́run kò rí kásẹ̀ mọ́ jiyàn sí mọ́ máa fà wá láti ẹnu. Àmọ́ àwọn àfáà wọ́n tún wọ́n wẹ́ ọ̀gbọ́dọ̀ lẹ́ excuse. Ó tún wá fún wa ní nomozaj, ó fún wa ní àpèjúwe. Ẹwà àpèjúwe o, wọ́n ní súnmà qad àrọ́nà, Ọlọ́run ti fi hàn wá kà nomozaj gẹ́gẹ́ bí àpèjúwe fi jámọ́ ìtàmọ́ zúkì, pé in tó bá ti fọ́n káàkiri tó ti ya dàdà yẹ́lẹyẹ̀lẹ́, ó tún ṣe kójọ padà. Wọ́n ní Ọlọ́run fún àpèjúwe ẹ̀ sáyé. Níbo ni tó ti jẹ́ kó ti fọ́n, tó jẹ́ kó ti disperse, ó ti disperse, ó ti fọ́n yẹ́lẹ̀yẹ́lẹ́ káàkiri, bóò láti tó ń ṣe kí látún lè tó papọ̀ láyé ń bí? Wọ́n ní Ọlọ́run tó fàpèjúwe ẹ̀lẹ́ àfáàfáà àní kí ni nǹkan náà? Ó ní ẹwọ fàínà suhalata zahabi almutafarriqa fi turabil kathiri. Àfáà ní ẹ̀yin òkè sí pé tàbá ń refine gold tí ẹmọ̀ yóò kìnnì yóò máa wá, yóò máa ta, yóò máa fọ́n káàkiri, yóò máa fọ́n káàkiri. Tó bá ti wá fọ́n, tó fọ́n káàkiri, tó fọ́n sínú ìyẹ̀pẹ̀ tí ó yí mọ́ yẹ̀pẹ̀, bóò náà ṣe máa ń padà kójọ? Bóò ní kìnnì, bóò ní ó ṣe kójọ gold? Àpèjúwe Ọlọ́run lórí bí ó ṣe kó tó ti fọ́n ká jọ òun náà sọ fún àyẹn pé Ọlọ́run fún àpèjúwe ẹ̀sáyé náà. Ó mẹ́wàá àpèjúwe tá à ń sọ pé ìdá ulqiya alayya qalilun min zibaqin ijtama'a adh-dhahabu ma'a tabaddudihi. Wọ́n ní ẹwọ́n kò tó fọ́n káàkiri, tó ti fọ́n káàkiri yẹ pé tí gold yẹ tẹ́bára fi mercury díẹ̀ sí, mercury, that chemical, tẹ́bá fi síbẹ̀ gbogbo tó ti sọ́kọ́ yóò so papọ̀ nísìn pẹ̀lú pọ́ ti yí mọ́lẹ̀ pẹ̀ yóò gbogbo kí ní ẹ̀ gold yóò sẹ́kìnì yóò sì so papọ̀ mọ́ra wọn, yóò wà, yóò attract gbogbo, yóò dẹ̀ fa gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn, yóò dẹ̀ dòdìjì. Mercury àti gold, àwọn chemist lójókòó tí ẹ mojú lè yà rẹ̀. Wọ́n ní ẹwà já sọ fúnra wa bó wà lágbára Ọlọ́run gan ọba tó dá wa, òní ó ṣe wá tó láti so wá pọ̀. Nígbò tó fún alápèjúwò yẹ láyé ń bí, kí la wá fẹ́ kàfẹ́kọ́lọ̀ sí tí ó ti ṣe, kàfẹ́kọ́lọ̀ sí tí ó ti ṣe. Wọ́n ní nítorí náà kò sí nǹkan náà tó jọjú níbi kọ́lọ̀ sí kí yóò so ara wa pọ̀. Àfáà ní al-adami bi nafsihi, ọmọ nìyàn kan tẹ́lẹ̀ gan ẹ̀mí la fi ń jẹ́ èèyàn láàbì bádàní kìí sára wa yìí bára jẹrà gan ẹ̀mí ṣe kìí ẹbẹ́ mi sí wà ẹbẹ́nu kí wọ́n fún lérò tí rò tẹ́lẹ̀ kọ́lọ́sì dára fún tẹ́lẹ̀ kó dá fún ni, kódà kọmọ́ra rẹ̀ kọmọ́ra egun ẹ̀mọ́ sódì ọlọ́la kó dára mí fún kó jẹ́ra tó ní ara tó lò láyé kó dẹ̀dá fún ló bá tán. Pé torí náà pé Kẹ́mì àti pé káwọn kò júwe ẹ̀mí ara wọn ò nítumọ̀, pé àwa náà fàìnáwó yẹn hàlù wàyẹ́sùmọ̀nà wàyáhàzùlù wàyàtàgọ́yẹ̀r min sígarin ìlà kíbarẹ̀ wáwá húwà. Wọ́n ní ọmọ nìyàn láti kẹ́ bá ti kékeré bó ṣe mọ́ rí, yóò dàgbà, ẹlòmíì bá ti dàgbà lọ yóò gbẹ owó lágbàjá gbẹ owó báyìí, ìwò tí ẹ̀lẹ́ran létí.
Ẹlòmíì òun ó sanra gbangba, ọmọ ló wọ́n nìkan lọ jẹ́jẹ́ gbónú lẹ́yìn ni yóò lára ń tiẹ̀. Ó bá tún yẹ ẹlòmíì ó tún lè rù kó fà fín, kó tún jágbé lẹ́ẹ̀kúlódé rù báyìí, ara ànù bára sí mọ́ yínú ara ògbó rẹ̀ sí kíni kò lọ títí. Bákan náà ara ìta wí náà yóò yí padà láti kékeré, yóò sí kíni yóò tó di arúgbó. Bó ṣe dàgbà tó látọ̀ mẹ́kẹ́ tí ń darúgbó lọ náà, kí látàrí ẹnìkan náà là ń sọ pé Abdulwasi náà ní kíni òun náà ló sì ń jẹ́, pẹ̀lú pé ó kéré láti kékeré tí ń jókòó tó fi dàgbà tó darúgbó tó kí tó fi ń kú lọ náà, àti torí ẹ̀ change okọ̀ ẹ̀ pé à ń gbọ̀ tó darúgbó nísìnyí, ara ẹ ti yàtọ̀, so ọ̀ ní jẹ́ tó ń jẹ́ mọ́, yóò sì máa jẹ́ tí kíní ìtí ń jẹ́ náà ni tí ó fi wá kí tí ó fi wá kú tó fi kó láyé. Àwọn ìwà min a'jab al-adilla ala al-ba'th anna Allah azza wa jalla qad azhara ala yaday anbiya'ihi. Àbá nínú agbára tó wá tún tọ́ àmì tó lágbára tó lọ́bàá nìkẹ́lá fún wa tó fi hàn wá pé òógùn àdílẹ́yìn ikú, òun ni àrà tó dá iṣẹ́ ìyanu lọ́dọ̀ tó ṣe látọ̀rọ̀ wá àwọn ànábì tó rán sí wa, tó jẹ́ pé mọ́ wà àbọ̀mọ̀ mìíràn bá tó jẹ́ pé ó tóbi ju kí ni ìgbéǹde wa lẹ́yìn ikú gan lọ, tó jẹ́ pé èèyàn sì ní wọ́n, ẹ̀dá ni wọ́n bí tiwa, wọ́n dẹ̀ síṣẹ́ ìyanu ńláńlá. Pé àpèjúwe qalbul asa hayyatan hayawana, ìsọ ọ̀pálẹ̀ Musa tó sì ń di ejò, ebọ́pàá lásán ni ó sì ń di ejò. Àrà Ọlọ́run kanu tó já mọ̀ pé kò jọjú láti gbé àdì lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni pé akhraja naqatan min sakhratin. Bákan náà ó pàṣẹ fókúta kó máa bí ràkúnmí. Àpáta, ẹranko ní ràkúnmí yàwó, ẹranko ní máa bí ẹranko, àpáta sì ń bí ràkúnmí, ó tún lọ́mọ lẹ́yìn. Sẹ́yìn ò burú ju kíni kò lágbára, iṣẹ́ yìí ò lágbára ju ìgbéwàǹdé lẹ́yìn ikú lọ. Bákan náà ó ṣe pàpàǹbarì lọ́tọ̀ wà nábì wa Isa alayhi salam pé kó sí kíni kó jí òkú ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ti jà, kó jí dìde. Èèyàn ní o, Ànábì tọ́lọ̀ màlìkọ́ ránṣẹ́ nù o, ló pàṣẹ fún òkú àti ọ̀pọ̀ ọjọ́, ó dẹ̀ ní kójú ó dẹ̀ jí padà, ó sì ń sẹ̀mí bí èèyàn tí ó dẹ̀ yàtọ̀ sáwọn èèyàn tó kù kankan òdẹ̀sẹ́ ẹni tí ń jẹrà. Ẹ̀dá kan lọ́tọ̀ wá ránṣẹ́ bò ní ètò tó náà, kí lágbára rẹ̀ ó sì wá pọ̀ tó. Afá nítorí náà àbántọ̀ eléyìí ó ní èsì ní ṣókí lórí àwọn philosophers àtàwọn èèyàn míì náà tí wọ́n rò wípé kò sọ́lọ́run, àbẹ́tẹ̀ ẹ̀mọ̀pọ̀lọ́run wà, ṣùgbọ́n bàbá kú tán lẹ́yìn ikú kò sí àkàmọ́ lẹ́yìn ikú, ìgbéǹde ṣe kíni kò ṣeéṣe. Torí kíni? Torí pé ara wa ti kíni ó ti jẹrà náà. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò jẹrà nìkan o, wọ́n ẹlòmíì gan wọ́n ti ara wa ti kíni wọ́n ti pín yẹlẹ yẹlẹ, ẹlòmíì gan ó jóná ni wọn ò ti ẹ̀rí kankan ní egun ẹ̀ gan sà, ẹlòmíì gan odò gan ló gbé lọ́wọ́ òtí ẹlẹ́ lójútu ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì gan ẹja ló jẹ́, àwọn ẹja ló pin mọ́nu, ẹlòmíì gan àwọn ẹranko ló jẹ́, oríṣiríṣi àwọn ẹranko tí ó ń bọ́nú gbogbo sáàrin àwọn ẹranko àbìjà tí wọ́n pa jẹ, tí kìnìún mú tiẹ̀, ẹkùn mú tiẹ̀, ìkòkò mú tiẹ̀, mẹ́ja mọ́ wọ́n rákùn ti jẹ tiẹ̀, oúnjẹ tiẹ̀ wọ́n dẹ̀ lọ, igúnnugún náà tún jẹ tiẹ̀. Pé ọlọ́run àgbẹ̀ ìdẹ́gbẹ́ lọ́wọ́ sí fẹ́ gbé àbá rẹ̀ ìsìlélẹ́ yìí fún wọn kò lè tó wà wọn. Abẹ́tẹ̀ yẹn jẹ́ kẹba ìsọ lẹ́ẹ̀kan yẹn gan ló jẹ́, àwọn yẹn gan ló pe mọ́wọ́ wọ́n jẹ́, wọ́n tún gbẹ̀gbẹ̀ ẹ̀fọ́ kọ mu, ọ̀tọ̀ ló lo orí, ọ̀tọ̀ ló lo ẹsẹ̀, wọ́n pe mọ́wọ́, ọ̀tọ̀ ló mú ka láyé ẹ́nsàsì, wọ́n pọ̀ ọlọ́pàá wọ́n dẹ̀ rẹ̀ ilé ìmú ilé kálukú sì ń pín orí ẹran rẹ̀. Ibi tí wọ́n pín orí wọn sí létàrọ̀ àwọn ọlọ́pàá lọ padà lọ mú wọn, wọ́n padà lọ mú wọn ibi tí wọ́n pín orí wọn sí, wọ́n padà lọ orí àwọn tó gbé orí wọ́n wá gbogbo ẹ̀mọ́ ó ti gbé wọ́n wá tó ti wá di pé wọ́n pè mọ́wọ́ kálukú mọ́ wọn àbádé tó jámọ́ lọ́wọ́ nú ẹ̀, wọ́n láwọn ń Tàdé ibi tí wọ́n débi tí wọ́n kó sí tán lọ́wọ́ pé wọ́n rí egun orí ọlọ́pàá yẹn rí nígbà tí wọ́n yára rẹ̀ jẹ tán rẹpẹtẹ. Gbogbo oyún ṣe kíni kò ní kọ́ lọ mọ́ gbé kẹ́ni kó mọ́ gbé wa dìde. Agbára Ọlọ́run sí kíni ó pọ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ibi àbáyé nínú Ọlọ́run kó jọ kó forí jìn wá o. Ọba àlekè ọlá gbogbo orú àwọn lérò-kérò báyìí, gbàgbọ́ gbàgbọ́ tí ò nítumọ̀ tí ò bọ́pọ̀ lọ́mọ yìí, Ọlọ́run kó bá ṣe ìdáyà wọn tó bá sì láti mẹ́láyé náà wọn, Ọlọ́run kó má jẹ́ káwa náà ó sọnù wọn lábá pa abẹ́lẹ́ ìdáyà fún wọn. Àti jẹ́ mùsùlùmí ní àgbà tó ẹ̀ká nígbàgbọ́ nú ẹ̀ àgbàgbọ́ tó dà ń tà fojú rí. Ọba àlekè ọlá abẹ̀ọ́ àwọn tí wọ́n wà nígbàgbọ́ nú ilé abẹ́lẹ́ ìdáyà rẹ fún wọn, Ọlọ́run jẹ́ wọn ó mọ̀nà. Wọ́n bá takọ́ láwọn ò ní mọ̀nà tẹni báwọn ṣe mọ́ ṣe lọ náà nu, torí pé inú tó lè jẹ́ kéèyàn jọ ọmọlúwàbí nǹkan mẹ́ta ni. Inú tí wọ́n lò tí táyì jẹ́ ọmọlúwàbí ló mẹ́ni pé ẹlòmíì gan ẹ máa rí bí mùsùlùmí tí wọ́n mọ́sálásí tí ń kírun, ẹ bá jẹ́ mùsùlùmí kankan ẹ káàkà ìkà mọ́ lọ́wọ́ tẹ́ ẹ bá wà kí wà lọ́wọ́ ẹ̀, Ẹnu lásán ní fi ń gba àlìkíámọ̀ gbọ́, kò gbàgbọ́ nú ẹ̀ gan rílì. Tó bá gbàgbọ́ ẹ̀ ní bá kàkà lọ́wọ́ ẹ̀, torí pé nǹkan mẹ́ta kan àti ìbá gbàgbọ́ nú ẹ̀. Kódà tó sọ, philosopher ló sọ o, Immanuel Kant, ordinary philosopher olóṣọ̀rọ̀ yẹn o, pé la wujuda li akhlaqin, ẹ̀ lè rí ìwọ̀n ọmọlúàbí kankan illa bi i'tiqadatin thalatha, àbí kó jẹ́ pé ẹ̀rí pé thalatha, àbí kó jẹ́ pé kí ni àárí èyí ó nígbàgbọ́ nù kan mẹ́ta, ìgbàanlẹ̀ yóò ti jọmọlúàbí. Bẹ́ẹ̀ bá kan mẹ́ta gbọ́ ìjọmọlúàbí. Aláwọ̀kọ́ nù ẹni wujudu ìlà yẹn gbọ́dọ̀ ọ̀pọ̀ Ọlọ́run wà. Ẹ tó sọ philosopher ni o, kìí ṣe mùsùlùmí o. Ẹni tí ó bá ti mọ̀ pé Ọlọ́run wà, pé there is one God, ipò tó wù ní ó mọ̀ sí o, gbàkúwà ní ó mọ̀ tó rí ta ní ó mú, kò sẹ́ni tí ó rò pé yóò mú náà. Ẹlẹ́ẹ̀kejì, ó ní khuludu ruh, eternity of the soul. Kẹ́gbà pé ẹ̀mí wá sí kí ni, ẹ̀mí ò ní kú láíláí, ara ní máa kú, ẹ̀mí kìí kú. Ẹ tó sọ philosopher ló sọ, philosopher ló sọ. Ẹ wo bó ṣe bá kí ni doctrine Islam mọ́, torí pé láàkẹ́ tó fi ń sọ, láàkẹ́ àti nǹkan tó wé èso tí kọ́kọ́ tẹ̀ ń gbà yẹn ni tó fi ń sọ, èso tí ìdórí ẹ̀rù lójú ọ̀rọ̀ yìí kó bá nǹkan mọ́ bẹ́yẹn. Ó ní ẹlẹ́kejì ní ẹgbẹ̀rẹ̀ torí pé bẹ́ẹ̀mi ọba kámẹ́ ìwà ẹ̀mí wọ ẹ̀mí òkú ẹ̀mí àti kó ti tánu àìníkú ẹ̀mí wa ló jẹ́ pé bàbá kọ́kú tẹ́gan, kò bá jẹ́ pé wọ́n sáńsàkúsá ni, kò bá jẹ́ pé ajá lójú òkú ẹ̀ ní kankan ni, wọn ò bá mọ́ sí sínú sàré, ẹ̀mí ni ó ṣe kí ni yóò jìyà sàré.
Wọ́n fi sínú gíláàsì.
Ah, kò sí ìjẹ́ wọ́n gbé sí káhàǹkẹ́ ojú sẹ́mọ̀. Fìràún ara rẹ̀ Ọlọ́run fara rẹ̀ náà, ẹ̀mí ẹ̀ ń jìyà nù sàré náà. Ọlọ́run sọ ọ́nù Kùránì pé jìyà nù sàré. Ọlọ́run níbi sẹ́ ń jẹ láàárọ̀ ní jẹ rọ̀lẹ́. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ fún Ọlọ́run ló ń lọ́yàn pa mọ́ ara Fìràún. Ó wá ní àwa àfìyà jẹ Fìràún nù tààrà. Ọlọ́run ṣùgbọ́n padà ní kíámà òfò tó tún jẹnu yà àgbákò yà tó mẹ́ta ní kíámà. Èyí tí ń jẹ lọ́wọ́ lẹ́mí ẹ̀ ń jẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ara ẹ̀ ní kíni ara ẹ̀ níbẹ̀ ní Mísírà nínú mùsíọ̀mù wọn lọ́hùn ní mọ́tàhà fún wọn. Ẹ̀mí ẹ̀sẹ̀ kìí ẹ̀mí ẹ̀ ń jìyà lọ́wọ́. Ó jẹ́ àwọn pé kìí sára gan ẹ̀mí ni. Ẹwò fìlọ́sọ́fà lọ́sọ́ kìí jẹ́ lẹ́ẹ̀kẹta, ó ní alìhisabu ba'da al-maut. Alìhisabu ba'da al-maut yẹ́ gbọ́dọ̀ gbà pé kí ni lẹ́yìn ikú òun àkáǹtì tó ń bá sí láyé fọ́lọ́hun, accountability after death. Tẹ́ẹ̀ bá ti gbàgbọ́nú mẹ́ta yẹn, ẹ sọ fún tàn kó mọ̀ sí tó bá wù lọ. Ìtumọ̀ ìdálámù tastahi fasna ma shi'ta. Tẹ́yìn ò bá ti ní ìtìjú kọmẹ́ta ní ìjẹ́ pé ibi tí wọ́n fún yẹn tìjú nù, ẹjọ́ mọ̀ sí tó wà wùlọ, yóò jẹrẹ èèyàn, yóò pààyàn, yóò pọ̀ ọmọ rẹ̀, yóò pàyàwó ẹ̀, yóò pọ̀kọ ẹ̀. Kò sẹ́ni tí ò ní lè pa torí kó lè jẹyàn láyé. Tí kan mẹ́ta bá ti lẹ́yìn bá ti gbà kan mẹ́ta yẹn gbọ́, torí tó pẹ̀lú pé lẹ́yìn ẹ̀bọ́n bá ti tó ayé náà ni gbogbo ẹ̀ parí sí, kó ń yá ṣe tó ń sọ láyé, kó ń achieve climax òun, kó ń dẹ̀ máa lọ. Ọba àlekí ọlá abẹ́ wa ti gbélé gbọ́. Síbẹ̀síbẹ̀ náà bí ṣe ń darẹ̀ láàmú tó náà, ọ̀dá táwọn tí wọ́n gbọ́ lọ́n gbọ́ náà, ọkàn rẹ̀ ò tún balẹ̀. Abẹ́ Ọlọ́run gbogbo ìdààmú tí sún ìyàn débẹ̀ mọ́jọ kẹ́nì kọ̀ọ̀kan wa láíláí. Ẹ̀ ń tá a ní àti ń tá a ní ìláyé, ọba àlekí ọlá ibi tá a wà náà kó gbé fún ẹnì kọ̀ọ̀kan wa, mọ́sọ̀wádìí dàkúdà kọ́ tó fún wa lóore. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Karim.